Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ wá nǹkan fìdílé kẹsì tàbí kẹ fìdílé nǹkan, kẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a gbé dé láàárọ̀ yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ah, ó ga lónìí o. Ṣàdédé láàárọ̀ yìí, ó ní ẹnìkan nínú àwa tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ló pè mí pé ṣé mo ti rí message Kóìkì? Mo ní mi ò rí o. Ó ní message yẹn pé ó ti wá látọ̀dọ̀ olóyè wípé kí oníkálukú kó ṣàgbójẹ́ mọ́wọ́, ká jẹ́ kó gun omi, kí ẹnìkan má bu ẹnìkan mọ́, kẹ́nìkan má dá ẹnìkan lóhùn mọ́. Ó ní tí mo ti ń pè fún tẹ́lẹ̀ náà rèé wípé kí Yorùbá fìmọ̀ ṣọ̀kan. Ó wá send fídíò yẹn sí mi. Ẹ kọ́kọ́ jẹ́ kí n fi àbí kí n sọ̀rọ̀ lé lórí ná. Ẹ jẹ́ n sọ̀rọ̀ lé lórí. Bá sọ̀rọ̀ lé lórí tán, á padà wá ṣe. Ẹ jẹ́ á gbọ́ fídíò yẹn, torí tí n bá ní kí n sọ̀rọ̀, ó lè má tètè yé wa. Ẹ jẹ́ á gbọ́ message tó lóyè Ìgbòho tó fi rán Kóìkì sí wa. Mò ń bọ̀.
20th of March 2024. Breaking news from Dr. Chief Sunday Adeyemo Igboho, aka Igboho. This message is coming on behalf of Dr. Chief Sunday Igboho to say to all sons and daughters of Yorubas around the world that the situation going on presently on the social media regarding the Ààrẹ Iba Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, and himself has now been resolved by the royal fathers in Yoruba land. Dr. Chief Sunday Igboho has now asked me to come out officially to plead with everyone at home and abroad to now stop all the infighting, in calling names, and all different quarrels that is still going on on the social media. He's asking me that this is a very important message than every single one of us that have love on his behalf, and even those that do not agree with his views, that he is pleading with every one of us to please stop all the social media wrangling that is currently going on. Bàbá wa Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ ló ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé àsìkò tí gbogbo nǹkan tó ń lọ lórí social media lórí awuyewuye pẹ̀lú àwọn àti Ìbà Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò, pé gbogbo in tó ń lọ, àwọn ọba ilẹ̀ Yorùbá gbogbo wọn pátápátá ni wọ́n ti pe àwọn sí àkíyèsí pẹ̀lú ibà, gbogbo ẹ̀dẹ̀ tí níyanjú. Àwọn wá ń rọ̀ wá, àwọn ń bẹ̀ wá fún gbogbo ẹni tó bá ń gbọ́ fídíò yìí látẹnu bàbá wa Lóyè Ìgbòho pé kí a jọ̀ọ́, kí gbogbo ohun tó ń lọ lórí social media kó dákun, kó dáwọ́ dúró, nítorí pé in tó ń lọ níwájú nípa insecurity àti gbogbo in tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó wà very very important kí a lè focus sí ojú kan. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Lẹ́ẹ̀kan sí, aago 6 Ló lù ní London níbi tí message ti ń jáde ní èní a máa jẹ́ 20th of March 2024. Ẹ ṣé gan ni o. Bye.
Now, lẹ́yìn ẹ̀, mo wá tún wá rí kan again. Ẹ bá mi tanná yẹn jọ. Lẹ́yìn ẹ̀ ni mo rí kan again tí ọkùnrin kan tó máa ń sọ jáde, tó máa ń sọ̀rọ̀ sí Ìgbòho dáadáa, bàbá yẹn, lórí tí bàbá yẹn náà jáde, tí bàbá yẹn náà sọ pé nígbà táwọn ti rí tí Kóìkì ti jáde, àwọn náà pé gbogbo àwọn OPC members pé kàn jẹ́ kó gun omi. Mo fẹ́ ká kọ́kọ́ kọ́ wo videos méjèèjì kémi tó wá sọ tí mo rò nípa videos méjèèjì. Ọ̀yá, ẹgbọ́n kan tí representative Gani Adams tíyẹn náà sọ. Ọ̀yá, bá mi gbà, bá mi gbèsè.
Orúkọ mi ni Chief Dauda Àsìkòláyé. Èmi ni administrative secretary OPC. Bákan náà, èmi tún ni bá ààrẹ jíròrò, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Ní orúkọ Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò ti gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní kí n sọ fún yín wípé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC jákèjádò gbogbo Nàìjíríà àti ẹ̀yin ọmọ ẹgbẹ́ wa tí ẹ wà ní òkè òkun tí ẹ dá sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin ọ̀rọ̀ Ìbà Gani Adams àti olóyè Sunday Ìgbòho. So wọ́n wá ní pé kí n ṣàlàyé fún yín pé láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, wípé àwọn ọba kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀tọ̀kùlú ní Nàìjíríà, wọ́n ti bá àwọn sọ̀rọ̀. So bákan náà dẹ̀ ní àwọn èèyàn ní ilẹ̀ òkèèrè, wọ́n ti ń pe àwọn, wọ́n ti ń dá sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho. So gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe mọ̀ wípé ohun tí àwọn guide against ni wípé ó ní orúkọ Ìbà Gani Adams. Níwọ̀nba ìgbà tí a dẹ̀ ti rí fọ́nrán kan tí ó ti jáde tí láti ọ̀dọ̀ Ọláyẹmí Kóìkì tó jẹ́ agbẹnusọ fún olóyè Sunday Igboho, lẹ́yìn tí àwọn lọ́balọ́ba ti dá sí, tí àwọn ọ̀tọ̀kùlúlù dẹ̀ ti dá sí. So fún ìdí èyí, ààrẹ ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ wípé kí á cease fire, ká stop láti máa ṣe fídíò nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho láti wákàtí ọ̀wọ̀ yìí lọ. So ààrẹ ní kí n sọ fún yín pé ohun tí àwọn wà fún, tí àwọn ń tọrọ fún, òun náà ni wípé kí bí ilẹ̀ Yorùbá bó ṣe máa tẹ̀síwájú, bí ìṣọ̀kan ṣe máa wà ní ilẹ̀ Yorùbá, pàtàkì jùlọ lásìkò tí a wà yìí tí a rí wípé àwọn ṣùbòmí wọ́n pọ̀ ní ilẹ̀ Yorùbá. Bí gbogbo àwọn ọmọ Yorùbá bá ṣe máa fi ìmọ̀ sí ẹyọ kan, tí a máa rí wípé agbógun ti àwọn tí wọ́n ń da àwọn brothers wa, sisters wa, mummy wa, daddy wa láàmú, òun ni ó jẹ wá ní ogún. So gẹ́gẹ́ bí a ṣe ń bá ètò wa bọ̀ láti ilẹ̀, ohun tí àwa náà tí à ń sọ fún àwọn tí wọ́n jẹ́ kákọ́s ọ̀dọ̀ olóyè Sunday Igboho, òun náà ni wípé kí wọ́n stop láti máa bú ọ̀gá wa, láti máa bà ọ̀gá wa ní orúkọ jẹ́, láti máa pè wọ́n ní orúkọ oríṣiríṣi. Àmọ́ nígbà tí ọba dẹ̀ ti dá sí, tí àwọn èèyàn Ṣàràkí ti dá sí, tá dẹ̀ ti rí fọ́nrán tí agbẹnusọ olóyè Sunday Igboho ti gbé jáde láti lè bá àwọn ọmọlẹ́yìn olóyè Sunday Igboho sọ̀rọ̀ láti dẹ́kun bíba orúkọ Ìbà Gani Adams jẹ́. Fún díẹ̀ yìí, àwa náà fi àsìkò yìí a fi sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa, àwọn olólùfẹ́ Ìbà Gani Adams àti ní ilé láti ní òkè òkun wípé a fẹ́ kí ogun mi ní ilẹ̀ Yorùbá, káwá bá ṣe máa wá ìṣọ̀kan láàrin àwọn ọmọ Yorùbá, ká dẹ̀ wá bí a ṣe máa dáàbò bo ilẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá tó fi máa tùbà, tó fi máa túṣẹ. So máa bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ àti gbogbo ẹ̀yin tí ẹ dá sí ọ̀rọ̀ náà wípé ẹ jẹ́ ká ṣe mú dúró ná, kí a jẹ́ kí àlàáfíà kó jọba ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé.
Lẹ̀.
Dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Ables Travels and Tours. Àràbà ní bàbá ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Àwọn videos méjèèjì náà lẹ ti wò yẹn, ṣàkọ̀tún àti ṣàkòsì. Kóìkì, agbẹnusọ fún Olóyè Ìgbòho, bàbá yìí, agbẹnusọ fún Ààrẹ Gani Adams. Ó dáa bẹ́ẹ̀, ó dùn gbọ́ bá a ṣe rí yìí, perfect and excellent. Kódà ó dùn désàlẹ̀ ọkàn mi, Ọlọ́run dẹ̀ rí mi kó dùn mọ́ mi. Ṣùgbọ́n Yorùbá sọ pé à ń jù wọn ò ṣe é wí lẹ́jọ́, ìjà ìlara ò tán bọ̀rọ̀. At the first instance tá a bá wò ó, Ìgbòho ò bá anybody jà tẹ́lẹ̀. Kò síjà láàrin Ìgbòho àti Ìbà Gani Adams tẹ́lẹ̀. Ìgbòho ò bá ẹnikẹ́ni jà, Ìgbòho ò bínú ẹnikẹ́ni. Gbogbo àná láti rí gbogbo fọ́nrán tí Ìgbòho ṣe pé bàbá mi, bàbá mi ló máa ń pe Gani Adams láti ilẹ̀. But ìyàlẹ́nu ló jẹ́ fèmí pẹ̀lú gbogbo àwọn voice notes tá à ń gbọ́ kiri, tá à ń gbọ́ láti ilẹ̀, tá à ń gbọ́ láti ilẹ̀ kiri. Àwọn nǹkan yẹn fi hàn wá pé ìjà ìlara wà nínú ìjà yẹn, ṣùgbọ́n àwọn ọba ti parí ẹ̀. Ṣùgbọ́n ṣé ìjà ìlara máa ń ṣe é parí? Ntẹ́mi kọ́kọ́ fẹ́ béèrè nìyẹn. Ṣé tí Ìgbòho bá tó dìde ń sìn, tí gbogbo ọmọ Yorùbá tó dìde mọ́, ṣé kò tó ní sí bífìn ìlara? Ṣé kò tó ní sí ń bẹ̀ mọ́? N tó yà mí lẹ́nu ni tí mo kọ́kọ́ ń rò lákọ̀ọ́kọ́ nìyẹn o. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, ǹjẹ́ Ààrẹ Gani Adams ṣetán láti gbà wá lẹ́lẹ̀ Yorùbá? Kí gbogbo wa sọ fún Ìgbòho pé má wà lẹ̀ Yorùbá mọ́, dúró sí káàdó sí Germany ẹ̀ tó wà. Nígbà tí ilẹ̀ Yorùbá bá ti settle, tíjà yẹn ti tí Ìbà Gani gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n ti kó àwọn ọmọ wọn lẹ́yìn, táwọn ọmọ ti Ìgbòho náà lé, tí wọ́n náà ti pa ọmọ ẹ̀ láṣẹ, wọ́n ṣàdúró, ṣùgbọ́n máa pa àwọn ọmọ ẹ̀ láṣẹ lé pé ó yá, kí wọ́n join Ààrẹ Ọ̀nà Kakanfò, kí wọ́n jẹ́ àwọn ọmọ ogun tiẹ̀ náà, kájọ wá fèsì ọ̀tá kan ṣo tá a jọ ní tó jọ̀tá kan tí ń ṣe Fúlàní. Àti pé báwo la ṣe fẹ́ barricade territory wa, gbogbo ilẹ̀ Yorùbá, báwo la ṣe fẹ́ barricade ẹ̀ tá a fẹ́ free lọ́wọ́ ìyà tí Fúlàní fi ń jẹ wá? Báwo la ṣe fẹ́ free bẹ́ẹ̀? Nítorí pé a fẹ́ akọ̀, tá a bá sì ń gọ sẹ́yìn abẹ́rẹ́, a lè rọ́nà àbáyọ. Yorùbá sọ pé sàn láàrin ajé ní mú ní pẹ́kọrọ, àfi ká sọ ojú abẹ́ ń kó lọ́rọ̀ Yorùbá tó lè lójú. Tá a bá rí, tá a ṣe bí ìpá àrí, tá a gbọ́, tá a ṣe bí ìpá àgbọ̀, tó ní wá lára, tá a ṣe bí ìparò ò ní wá, ẹjọ́ ojú kan la máa wà, kọ́ kọ́ náà la sì máa wà lójú kan ṣo. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ààrẹ rí báwo ọmọ Yorùbá tó kù ṣe rí, tí Ìgbòho rí báwo ọmọ Yorùbá tó kù ṣe rí, tó ní kálukú gbọ́ràn, táwọn ọba aládé àtàwọn òjòyè àtàwọn tó jó lórí ilẹ̀ Yorùbá míì tí wọ́n rí bí gbogbo àwa mẹ̀kúnnù Yorùbá ṣe rí, Tó ní kálukú wá ṣiṣẹ́ papọ̀, ta ló ń jájá mọ́sálásí? Ta ló ń jẹ́ Fúlàní? Yorùbá bọ̀, wọ́n ní àìrìnpé ejò ló ń fìyà jọmọ ejò. Àìrìnpé ejò báyìí ló jọmọ ejò níyà. Tó bá jẹ́ pé kí ṣèbè síwájú, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí ọká náà wọ́ tẹ̀lé, àgbàdú náà kó wọ́, kí òjòlá tó jó lórí ejò máa wá bọ̀ lẹ́yìn. Èmi wo bàbá bàbá, ta ni ó dúró de ọdẹ? Wo ni ó dúró de jò? Àmọ́ tọ́rọ̀ bá ti dọlọ́múdọ́mù yẹ ẹgbẹ́, wàhálà máa ṣẹlẹ̀. Òun ló fà tẹ́ fi rí tọ́dẹ ń pa ejò bó ṣe wù wọ́n, torí kọ̀ọ̀kan lọ́mọ ejò ń rìn. Fúlàní rí ọwọ́ tó wà nílẹ̀ Yorùbá, mi lè sọ ọ ti tó wù wọ́n kọ́ fún àwọn Haúsá ṣe. Àwọn lọ̀gá àwọn Haúsá. Haúsá fẹ́ o, wọ́n kọ́ o, Fúlàní ti kọ́ńkà wọn níjọ́ kìíní àná tí wọ́n ti pa gbogbo ọba méjèèjì àbí mẹ́jẹ̀ẹ̀jọ tó wà ní Haúsá, tí wọ́n ti fi àwọn ọmọ Usman Dan Fodio jẹ emir. Àtìgbà yẹn ni wọ́n ti kọ́ńkàlẹ̀ Fúlàní, wọ́n ti kọ́ńkàlẹ̀ Haúsá. So ọ̀gá ni Fúlàní jẹ́ fáwúsá. Ìtó bá wùnú wọn náà lè pa, ìtó bá wùnú wọn náà lè dá sí. Life tí wọ́n fi wọ́n lò nìyẹn. Ìlú ẹrú sọ̀gá sọmọṣẹ́ òní Fúlàní lo northerners. Bẹ́tà wá tí wọn ò tí ì rí colonize ńkọ́? Ìyẹn ló dùn èmi. Ìyẹn là ń sọ wípé ṣáwa náà máa lajúlẹ̀, a máa jẹ́ kó wá colonize wa bó ṣe colonize northerners ni. We must not. So, are we now orphans? Ṣé a ní ẹbí ni? Ṣé a ní ara ni? Ṣáà lójúlùmọ̀? Ṣáwa náà lọ́tọ̀kùlù? Ṣáà lálágbára? Ṣáà láwọn tó lè gbèjà wa ni? We have, but they are not willing to do. Nǹkan tó fà á tíyà fi ń jẹ Yorùbá ni. A gbọ́ wípé wọ́n tó ti dé Jẹ̀bú, a gbọ́ wípé wọ́n wà lẹ́kọ̀ọ́, wọn kúrò lọ́yọ̀ọ́, wọn fìgbà kan kúrò lọ́yọ̀ọ́ State. Ogun State ò free, Lagos State ò free, mo ló tún wá kù? Tọ̀ṣun State náà ti bá Ondo àtèkìtì no go area. Ẹjọ́, ẹ sọ fún mi, mo ló kù nílẹ̀ Yorùbá tó wá jẹ́ pé ká máa bára wa jà ló kù, ká máa jàjà àgbà ló kù? Tipẹ́tipẹ́ ni mo ti ń sọ pé àfi ká papọ̀ bẹ́ẹ̀t. Tẹ́ ẹ bá rí onílara, kódà kọ́ ló ń parí ìjà yẹn, onílara sì máa ṣe lára. Ṣé Gani Adams ṣetán láti acknowledge Sunday Igboho pẹ̀lú pòtọ́ ló ń dá sí? Ṣé Gani Adams ṣetán láti incorporate gbogbo tán ní pẹ̀lú sí inú Sunday Igboho kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀? Ṣé Gani Adams ṣetán láti ṣe bẹ́ẹ̀? Kò nídìí kí n bi Igboho léèrè. Igboho is always and ever ready. That is what he is even looking up to. Kò nídìí kí n bi Igboho léèrè. Igboho is totally ready to work with him, and that is what he has been calling for so far. Bẹ́ẹ̀ bá lẹ̀ parí ẹ̀ báyìí, ó dáa. Ṣé wọ́n lè work? Can that synergy work together? In tó ń bè mí lẹ́rù nìyẹn. N'Ìgbòho ṣe gbọ́dọ̀ ṣọ́ra. Ìgò kan ṣó kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì. In tí mò ń sọ yìí, tó bá dàbí pé mò ń dalẹ̀ Yorùbá rú ni, ẹ foríjì mi o. Ṣùgbọ́n Yorùbá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ má fà mí lẹ́wùyà. Èmi tí mò ń jó aṣiwèrè kọ́, tèmi yé mi o. Nígbà tí tàkọ́kọ́ bá Gbòho, ó nìkan lórí rẹ̀ o. Bó tiẹ̀ tí kò jẹ́ pàwọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ à ń fẹnu jambula lórí social media, ó dẹ̀ padà work, ó padà work, torí wípé ọmọ Yorùbá wà lórí oyè lénìí, thanks to Yorùbá Nation agitators, thanks to Yorùbá Nation presenters. Àwọn tá à ń sọ yẹn ń dá ìbẹ̀rù sí ọkàn Fúlàní, sọ́kàn àwọn northerners. They knew it that their failure to surrender the government to any Yoruba man is going to bring the division of Nigeria. They knew it that Yorubas were ready to go, of which they know we can do it. Náà ṣe tètè wá wò pé ò gbọ́ nígbà Tabiola bó ṣe ṣẹlẹ̀ náà rèé, nígbà tí gbogbo Yorùbá yarí nígbà Tabiola kú ní 1998, tí Gbogbo Yorùbá yarí tán pátápátá. Wọ́n mọ̀ wípé solution sọ̀rọ̀ yìí, ó ní káwọn gbéjọba fún Yorùbá. Otherwise, Yorùbá bá ti pín láti 98. They knew it. So tó bá ti ṣàìdá fún Yorùbá, tí wọ́n ti wùwà ìkà fún Yorùbá, orí Yorùbá máa ń set ńgbà yẹn. Yorùbá dẹ̀ máa ń ṣetán láti lọ. In the bid for them to continue enslaving us, wọ́n á kàn sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ wa ni, àwa náà àbá gbàlábá máa relax. Òun náà ni wọ́n tún ṣe fún wa yíyá yìí pé Yorùbá wà ń bẹ̀, thanks to Yorùbá Nation presenters. Ariwo tá à ń pa, tá a kọ̀rọ̀ pa ń pariwo lórí social media, ó padà materialize. But Ìgbòho dá òun nìkan dá bára ẹ̀ láti 2021, ó dá bára ẹ̀ nìkan ṣó ń bẹ̀ yẹn. Ariwo táwa ń pa ò ní effect lára Fúlàní tó wà lórí ìjọba. Gbogbo ọ̀nà ni wọ́n gbà láti fi pa, ṣùgbọ́n ọmọ Yorùbá ò gbà. Gbogbo ọ̀nà ni wọ́n gbà, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí ṣe. At the end of the day, wọ́n padà gbé Yorùbá síbẹ̀. Àwa náà dẹ̀ rí n tó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tó bá jẹ́ pé kí ògiri Yorùbá má lanu, tó bá jẹ́ kó ògiri Yorùbá má lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ó lèmi ṣe ń béèrè pé ṣé lóòótọ́ tinútinú ó ní Ààrẹ Gani Adams ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú Sunday Igboho? Tó bá ṣetán, well, say welcome, my dear everybody. Èmi náà dẹ̀ rọ gbogbo àwọn ẹgbẹ́ mi tó ń jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ wípé ẹ má jẹ́ kí anybody bú ìkankan nínú àwọn ọmọlẹ́yìn Gani Adams àbí Gani Adams fúnra rẹ̀. Ẹ jẹ́ kó gun omi, but Sunday Igboho ni kó ṣọ́ ara ẹ̀ pẹ̀lú ọkùnrin yẹn, torí Yorùbá bọ̀ wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó ta, ṣùgbọ́n tó bá ku ìwọ nìkan kó tèrò ara ẹ̀ pa. Igbó kan kì í fọ́ni lépo lẹ́ẹ̀mejì o. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ jí sí the same kòtò lẹ́ẹ̀mejì nígbà tí èèyàn ò ṣàfọ́jú. Àkọ́kọ́ kẹ́bẹ, ẹ̀kejì ò tún gbọ́dọ̀ kẹ́bẹ o. In the course of pé ah, bàbá mi ni wọ́n, mo trust wọn, pèsè kinní kan, ká má ṣe bẹ́ẹ̀. We are always ready to work with Ààrẹ Gani Adams, ṣùgbọ́n ṣáwọn náà ready? And nínú kan ready ni Yorùbá lè fi bọ́ lóko ẹrú, torí tá a bá jọ ṣiṣẹ́ papọ̀ sìn, tá a ní kálukú àwa táwa jẹ́ media, táwa ń gbá lókè, táwọn tó jẹ́ jagunjagun wa táwọn ń gbá ń sàlẹ̀, ẹni pọ́mọ ìyá aláya Fúlàní máa méré ni. Nígbà tí mo rí fídíò kan, mi gbọ́dọ̀ lo fídíò yẹn, ẹ̀jẹ̀ pọ̀ jù ń bẹ̀. Mi ì mọ̀ ìlú yẹn o, wọn ò dárúkọ ìlú yẹn fún mi, but area àwọn Ṣakí kankan yẹn ni. Baálẹ̀ tó ti lọ tipẹ́tipẹ́, baálẹ̀ yẹn tulẹ̀ fáwọn Fúlàní, wọ́n láwọn fẹ́ máa dáko. Wọ́n ní màá yẹn sọ pé òun ò ní gba kọ́bọ̀, ó fún wọn lẹ̀ yẹn pé kò fún wọn, ó tẹ̀ jẹ́ kó yé wọn pé àwọn ọ̀ràn ń bọ̀ o, tí wọ́n sì máa wá lé yín kó tán máa gbalẹ̀ wọn o. Wọ́n ṣe àdéhùn fún baálẹ̀ pé tán bá ti dé, àwọn ready láti filẹ̀ wọn lẹ̀ fún wọn. Nígbà tí àwọn ọmọ wọn tó wà lẹ́kọ̀ọ́, tó wà nìbàdàn, tí gbogbo wọn padà wálé, àwọn náà bẹ̀rẹ̀ sí ní dáko. Wọ́n wá lọ bá àwọn Fúlàní. Àwọn Fúlàní gbà pé àwọn á máa sàn ṣàkọọ́lẹ̀. Wọ́n láwọn àwọn gbà. Bóyá kí n dẹ̀ ní ká play voice note yẹn, bóyá ká play voice note yẹn, kí ẹni yẹn fẹnu ara ẹ̀ ṣàlàyé kẹ́ ẹ gbọ́. Ọkùnrin yẹn wà lórí bed hospital, kò ṣeé show. Tá bá show ẹ̀, YouTube máa mú pé fún ẹ̀jẹ̀ wọn á ní kò community kìíní kan máa la violate ẹ̀. Bá ní pé ká a lè lo ohun ẹni yẹn, kẹ́yìn náà máa fetí ara yín gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ẹni yẹn direct, bẹ̀tẹ̀jẹ́ summarize ẹ̀. Now, máa yẹn ó láwọn lọ, ó ní wọ́n lọ bá Fúlàní. Fúlàní dẹ̀ gbà wípé a gbà pé a máa sàn ṣàkọọ́lẹ̀ fún yín lórí ilẹ̀ yín. All of a sudden, wọ́n ní Àwọn ọmọ bàbá yìí, wọ́n lá ó kọ̀ déédéé yá ni làwọn rí pé àwọn Fúlàní yẹn ò ready láti wá. Ẹ bá ń tan Bluetooth yẹn. Báwọn Fúlàní yẹn ò ready, wọn gbé nǹkan kan wá mọ́, wọn ò ṣe anything mọ́. Kódà wọ́n láwọn kọ́ school táwọn ọmọ school ti ń lọ school. Fúlàní akọ̀dédé da ẹran wọnú school, wọ́n ṣe àwọn ọmọ school léṣe. Ah, kí leléyìí? Àdéhùn wa kọ́ yìí. Wọ́n ní gbòòyà wọ́n bá débi páwọn kó school kúrò bí tí school wà. Kúndùn imagine, àlejò tó ní kó nílé kó fò kó níṣó. Arákùnrin láfìgbà táwọn kó school kúrò níbẹ̀ yẹn, ah, olókè àwọn kó school yẹn kúrò. Ó ní pẹ̀lú ẹ̀ náà wọ́n tún wá dúnkokò mọ́ àwọn. Ń bọ̀. Mi ò rí Bluetooth yẹn mọ́, mo ti kọ ignore tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí. Ṣẹ̀ṣẹ̀ tán ni. Mi ò rí, kò gbé research wá. Wo bá mú fún wọn kán bá mi ṣe. Ẹ má bínú ẹ̀yin aráalé, bá mú fún wọn kán bá mi ṣe. Mo fẹ́ ká play ohun máa yẹn kí gbogbo wa wá dájọ́ ṣó dáa bẹ́ẹ̀. Mo rò pé wọ́n fèsì àwọn Fúlàní pé àwọn èèyàn wa tẹ̀ ń kó bẹ́ẹ̀ ṣe ń kó ẹran wá yìí, àwọn ọmọ wa. Fúlàní yarí, wọ́n sàǹkó ẹran yẹn wá débi pé wọ́n ń ṣe àwọn ọmọléèwé léṣe. Ó di wàhálà, kò pẹ́ kó jìnnà, wọ́n láwọn tó lọ tó jọ jókòó àdéhùn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti wọ̀ wá lára? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti rí Yorùbá lọ́lẹ̀? Ṣé ẹ mọ̀ pé wọ́n ti rí pé Yorùbá ò ní agbára kan láti sàfá wọn? Ọ̀rọ̀ tún dọ̀rọ̀ DPO. Wọ́n ní DPO sọ pé kí wọ́n kọwọ́ bọ̀wé, wọ́n kọwọ́ bọ̀wé. At the end of the day, lánàá, ní alẹ́ àná, wọ́n ní wọ́n lọ sí ìkànnà àwọn Fúlàní yẹn wá. Ó ní Fúlàní yẹn wá bá baálẹ̀, ọmọ baálẹ̀ lẹni tí wọ́n ṣe léṣe. Ó lóun wá sọ fún Fúlàní yẹn pé kò sọ̀rọ̀ lálẹ́ yìí o, ilẹ̀ ti ṣú, ara bàbá òun ò dẹ̀ yá, padà wá lọ́la, whatever tẹ́ bá fẹ́ sọ, ẹ wá sọ lọ́la. Ó ní Fúlàní ìwọ bàbá òun pé dandan àfi kí àwọn sọ̀rọ̀ yẹn lálẹ́ yìí. Ó lóun ní láéláé, ara bàbá òun ò yá. Ó ní the next thing tó máa ṣe, níṣe ló fa àdáyọ ló dú òun lọ́rùn. Ó lóun ò tètè mọ̀ pé nǹkan tó tó yẹn ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ arákùnrin yẹn lòun gbọ́kadà, ó ń sáré lọ sí hospital. Ìgbà tó dé hospital, ó lóun ó ní lọ́nà lòyìí tí ń kọ́ òun, ẹ̀ẹ́dẹ́jẹ̀ dà lára ẹ̀. Ẹ need láti rí bí wọ́n ṣe wé ọrùn ẹ̀, kódà ó ti affect ohun ẹ̀ pàápàá. Nílùú tó lọ́ba tó níjòyè, tá a bá tún sọ eléyìí, àwọn ọ̀rẹ́ Fúlàní, àwọn ọmọ Yorùbá tó fẹ́ káyé Fúlàní, káyé Nàìjíríà, káyé ọmọ Yorùbá bàjẹ́ kí ti Fúlàní dáa, wọ́n á tún sọ pé rọ́là ń pa. Ẹni bá sọ pé rọ́ ni kó demand fún fídíò yẹn, máa ṣú ẹ̀ fún. Ṣùgbọ́n wù mí kẹ́ ẹ gbọ́ from the horse's mouth, kó má jẹnu tèmi lẹ ti gbọ́. Á wù mí kẹ́ ẹ gbọ́ látẹnu ẹni tó ní. Wọ́n bá mi ṣe Bluetooth yẹn, bá ti bá ṣe tán sí máa play ẹ̀. Àìmọye, àìmọye, àìmọye bẹ́ẹ̀. Á wà jókòó síbì kan, á wà máa bára wa jà. Ní tí mò ń sọ látijọ́ yìí nìyẹn. Ọ̀rọ̀ wa ti kúrò lọ́rọ̀ ẹ̀ tó máa máa bára wọn jà. Ọ̀rọ̀ tó jẹ́ kájọ papọ̀, kájọ bá enemy, ọ̀tá kan ṣo tá a ní, tí ń ṣe àwọn Fúlàní tán ló kù bí tá a fẹ́ gbà ńlẹ̀ bàbá wa. Àwọn yẹn ló yẹ kí gbogbo wa face. Ewúrẹ́ ò sọ pé òun ò bá àgùntàn ṣe, àgùntàn ló sọ pé bàbá wọn ò bí dúdú. Ìgbòho láti ilẹ̀ is always ready to mingle with anybody and is always recognize elders. So alhamdulillah, inú mi dùn pẹ̀lú nǹkan tó sọ yìí wípé kán jẹ́ kó gun omi.
Àti ṣàkọ̀tún àti ṣàkòsì, ó dáa bẹ́ẹ̀. But the only thing is kí Ìgbòho sì exempt ara ẹ̀ náà, kó sì rọra dúró ara ẹ̀ jẹ́jẹ́, nítorí pé ilẹ̀ yọ̀. Bẹ́ẹ̀ ni aláàfẹ́ lu olómùrin kọ̀, bó bá kọ́ tó rẹ̀ níbẹ̀ gbé. Àwa tá a fẹ́ gbé, gbogbo aráàlú ló fẹ́ gbé, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì tán. Tó bá pé nǹkan sọ lórí fídíò lórí social media tàrí, tó bá pé bẹ́ẹ̀ ló ṣe dé nínú wọn, ìsàlẹ̀kùn wọn, á jẹ́ pé ilẹ̀ Yorùbá kú oríire, á jẹ́ pé a ti ṣẹ́gun èṣù part one, á jẹ́ pé ìfìmọ̀ṣọ̀kan yẹn ó ti kọ́kọ́ jẹ́ ká ṣẹ́gun àkọ́kọ́ náà. Ẹ lọ wo tó àwọn jagunjagun, àwọn jagunjagun, àwọn tó ti kó àwọn èèyàn lójú ogun, kí ló fà tán fi ń ṣẹ́gun? Tán bá ṣẹ́gun, àjọṣepọ̀ ni, ìfàgbàfẹ́ nìkan àti ìfi ohùn ṣe kan ló máa ń jẹ́ kógun ṣíṣẹ́ wá. Ṣùgbọ́n tẹ́nìkan bá ń ran níbù, tẹ́nìkan fàyà lóòrò, irú ẹni irú ogun bẹ́ẹ̀ ò lè ṣẹ́ láéláé. Tẹ́nìkan bá ń ran níbù, tẹ́nìkan fàyà lóòrò, àwọn kan ń gbé dìde, àwọn kan ń ní kó wó, irú ogun bẹ́ẹ̀ ò lè ṣẹ́. Fúlàní dẹ̀ ti ṣọ́ wa, wọ́n mọ̀ wá lẹ̀ Yorùbá ju àwa ara wa lọ fúnra wa. Ẹ wo fídíò Ṣàngó tá a play lánàá yẹn, ẹ wo bí ọmọ nọ́tánà yẹn ṣe ń bá lọ́ọ̀yà yẹn jiyàn, báwọn làwọn ní Ṣàngó, àwọn làwọn sọ ní Ṣàngó, Ṣàngó Kàtàf, ọmọ Kàtàfù làwọn, èdè àwọn ní Ṣàngó, àwọn làwọn sọbẹ̀ yẹn ní Ṣàngó, ọmọ Yorùbá ló ń pè Ṣàngó, ilẹ̀ bàbá àwọn ni. Bí màá yẹn ṣe ń yí sébè lòun ṣe ń yí màá yẹn sí koro. That is Fulani for you. Bẹ́ẹ̀ bá fún wọn ní 1 meter, tí wọ́n máa fi sọ 1 meter di 1 billion meters, ẹ̀ lè mọ̀. Tó máa fi sọ di 200 million kilometers, ẹ̀ lè mọ̀. Just to even 1 millimeter lẹ fún wọn kì í 1 meter, tó máa fi sọ di 200 billion kilometers mọ́ yín lọ́wọ́, láyéláyé ẹ̀ lè mọ̀. Ṣé voice note yẹn ti ready? Ó yẹ bá mi play ẹ̀.
Ọba láwọn
Báwo kí lẹ ló ṣẹlẹ̀ sí? Báwo, kí ló ṣẹlẹ̀ sí?
Umoru ni.
Kí ló pẹ̀yìn àti ẹ̀pọ̀?
Kí ló sọ?
Kí ló pẹ̀yìn àti ẹ̀ papọ̀?
Ibi gá tí wọ́n tá fún wọn kọ́ mọ́ gbé ọkọ̀ gàbí mẹ́ta síbẹ̀ títí gáyàn ò jìnnà sílùú, kò jìnnà sí skul, wọ́n wá yọ wá lẹ́nu bí kan jẹ́ kó wá, bí kan da màlúù wọnú ìlú, bí kan mọ̀sán nǹkan ìsákọ́lẹ̀ wọn. Torí àwọn náà fún wọn níbi tó fi ń dáko. Bàbá tó fún wọn, àbúrò baálẹ̀ ni, wọ́n ti kú. Bàbá ẹni yìí, bàbá ẹni yìí, àbúrò rẹ̀ jẹ́ sí baálẹ̀. Wọ́n láwọn ò gba nǹkan kan lọ́wọ́ wọn, ṣùgbọ́n àwọn ti ní táwọn ará Èkó bá dé o, gbogbo tó bá dà tó bá ti ní ẹ kúrò lórí ilẹ̀, ẹ kúrò. Bá ṣe ń fanù, àwọn èèyàn wá ṣe tán fẹ́ dáko. Kódà ọmọ ìlú fẹ́ dáko ńlá ṣe ẹ̀, wọ́n láwọn ò gbà. Ó jìnnà sí ga o.
Bòròró gbà fún yín.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ ọgbà wọn ti da màlúù wọ skul, tán sàwọn ọmọ skul wa léṣe. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀, àti kó skul kúrò ní skul torí wọ́n ń yọwọ́ lẹ́nu.
Àwọn bòròró lé wọ́n lé àwọn èèyàn kúrò skul.
Àwọn bòròró. Wọ́n máa ní kán gbé màlúù kúrò skul, wọ́n yọ ọjà sáwọn ọmọ wa ni. Wọ́n ti sàwọn ọmọ wa léṣe ńjọ́ kan. Èmi náà ni mo champion rẹ̀ tá a lọ́pọ̀lọpọ̀ ògìgì, wọ́n mórí bọ́ lọ́kọ̀ ọgbà bí ẹ̀ẹ̀mejì. Wọ́n ti sáyàn ládàá níbẹ̀rẹ̀ ní last year. A ní kán kúrò, wọn kúrò. A tún rojú àwọn tó ń sàdá yẹn tán fi wá bá débi tó kó yìí. Àwọn wà lólẹ̀ ẹ̀sán kankan sí gbogbo lẹ̀ tó ń lọ bí éka bí 10 ẹni mọ̀lú mọ̀ jẹ káàkiri. Ọba sọ fún bàbá pé tó kàn ní tẹ́ẹ̀ bá ti fẹ́ ká lólẹ̀, kí lẹ́ mọ̀ san lórí ilẹ̀ yẹn iná wá fún lánàá. Àwọn tá a fún nílẹ̀ pé kán lọ dáko ń lé wọn kúrò, àwọn gbárí. Èmi gangan ni mo jẹ́ ọmọ baálẹ̀ ẹni àwọn onílùú la lè dáko síbẹ̀. Mo bá kó àwọn ọmọ tó ń sanko lọ níje ìlú níje ẹ̀ta. Wọ́n bá ká baálẹ̀ mọ́lé pé kán ní kí wọ́n kúrò, pé ní táwọn ó bá san kan sọ. Mo sì lọ sọ fún DPO lókìkí. DPO ní ẹ̀ ká tọ́ wọn bọ̀wé, ká mú àbọ̀ rẹ̀ wá bá wọn, torí ọ̀rọ̀ òfin lèmi wọ́n fi ń gbé ọ̀rọ̀. Ẹni tó bá kàwé kò ń rófin.
Àwa fi pàdé sí mo wá lọ gbogbo gbàgà wọn náà, ilẹ̀ wa ni. Kẹ́ tó débẹ̀, wọ́n ti ka tán. Mo bá lọ bẹ́ síbẹ̀ ní àná, mo bá ń kàgbà, wọ́n wá disturb mi. Wọ́n ní ẹ lè disturb mi bí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ṣe wálé. Lèmi àti ìyàwó mi fi ká ìgbà yẹn àkówálé. Nígbà tó da lẹ́tàn dé ni wọ́n bá ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kànákàtà àwọn àti baálẹ̀ pé àwọn ò ní san nǹkan tí baálẹ̀ ń sọ. Mo ní bàbá ṣe tí kọ̀rọ̀ wọn ò gba ọ̀rọ̀ àwa àti wọn, àfi káwọn agbófinró wà ń bẹ̀. Mo lèmi ò lè mọ rojọ́ tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀. Èmi bá wọlé lọ. Mo ní bàbá, aago 10 ti lù. Èmi ò mọ̀ pé mo rù má dáadáa ní o. Aago 10 ti lù, ẹ wọlé. Láìpẹ́ yìí ara bàbá dín ẹsẹ̀ yá ni tán jẹ́ baálẹ̀ bàbá mi ni tán ta wọn lọ́fà ìsákọ́lẹ̀ tó yẹ ká kóńgà wọn, wọ́n ṣe rédèrèdè àmọ́ fi wọlé sí torí mi tó yẹ kí n champion ká lọ kó ìsákọ́lẹ̀. Èmi náà mo ń ju bàbá kiri. Ọ̀kan lọ́mọ yìí mọ̀ sí kódà dé ọsítù ń bí tí Ọlọ́run fi ní kára bàbá yá mọ́. Bàbá ẹ wọlé lọ, èyí tẹ̀ gbádùn ó tán o. Wọ́n máa ń bàbá òní wọlé mi ní ẹ gbà nǹkan mi bẹ́ẹ̀ ni aláṣọ̀rọ̀ lálẹ́ yìí mọ́. Ẹjọ́ kílẹ̀ mọ́ àásìkò ra lọ police station ni ó yà mọ́rù mọ́ lọ lẹ́yìn. Ó bá lòun ò lọ. Àwọn ẹran kan bá dé, wọ́n máa ń yàgbẹ́ síwájú ta lálẹ́ fẹ̀ràndà. Omi ni mo máa fi ń lé àwọn ẹran. Mo bá da omi sọ́ọ̀lọ́ ni wọ́n náà dẹran. Mo bá da omi sí fẹ̀ràndà yẹn orí sìmẹ́ǹtì ilé wa ní o. Para ní bá bẹ̀rẹ̀ sí bú mi, ìmọ̀rù wọn náà mo lọ lẹ́yìn kí mo sọ bẹ́ẹ̀ sí mo ṣe fàdáyọ̀ nù Áfíríkà o. Mo ní mo rí sami ládàá ẹ̀jẹ̀ kan fún ní fù. Mo bá sáwọ fásèjì, mo bá gbé mọ́sìnì, mo bá ń sá lọ sókìkì ojú ọ̀nà lòyí tó ń kọ́ mi. Ẹ̀jẹ̀ ikọ̀ ó bu àyà. Mo dé police.
Ṣé ẹ gbọ́ báyìí? Ní ilẹ̀ Yorùbá o, kì í ṣe ilẹ̀ Haúsá o, kì í ṣe ilẹ̀ Fúlàní o, ọmọ baálẹ̀ ní o. Dandan dandan ní kí àfi kí baálẹ̀ jáde lóru kó máa wá rojọ́. Ọmọ ẹ̀ tí ní kò sáyè. Tílẹ̀ bá mọ́, àwa nìkan kọ́ pàápàá, agbófinró náà wà nítòsí. Next thing, ó fa àdáyọ ni. Wọn ò tiẹ̀ bẹ̀rù anybody mọ́ rárá. Wọn ò bẹ̀rù kọ́kọ́. Wọn ẹ ṣe bọ́dínárì ọmọ ìlú, ṣé wọn ò ṣe sọ́ba ni? Àwọn tó lórí láyà lọ bọ́ba láàfin. Ẹ̀yin mọ bọ́n ṣe wà àfin, ẹ mọ iye ẹ̀mí tó ti lọ kán tó wọnú ààfin. Àbí ṣé ààfin ọba nìkan ló máa dá wà láàfin? Kò ní táwọn sọ̀ǹgbè tó máa kọ́kàn kí wọ́n tó dọ́dọ̀ ọba. Ṣàbáwọn yẹn silent ni. Ẹ mọ iye tán ti pa kán tó dọ́dọ̀ ọba. Wọ́n dẹ̀ wá dé bẹ̀, wọ́n bọ́ba lórí àpèrè, wọ́n ní kọ́ba dìde oníláyé, wọ́n pa sórí àpèrè bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lọ. Àwa wá jókòó, àwa là ń bára wa jà, àwa ń jìjà àgbà méjì. Ṣé ní pé nǹkan ṣe wá lẹ̀ Yorùbá? Ìyẹn lèmi ń pariwo látijọ́ ìtẹ́lẹ̀ pé àfi kí Yorùbá ká papọ̀, ká mọ̀ wọn ara wa, ká mọ̀ tá à ń ṣe. Bí ààrẹ Gani Adams bá sọ pé ó yá àwọn ṣe tán, ọmọ Yorùbá ṣe tán láti tẹ̀lé wọn, wọ́n ti ń retí wọn tẹ́lẹ̀. Ìyẹn tán bá ṣe tán, ṣé lóòótọ́ ni wọ́n ṣe tán? Ṣé wọ́n ti ready láti tẹ̀lé, láti lead wa? I will be very happy tírú ẹ̀ bá ṣẹlẹ̀. In fact, I will be the happiest man. Kí rí kó jẹ́ pé Ìbà Gani dá àwọn boys wọn síta, kọ́ máa wá control, kọ́ máa ẹ̀yin náà rí bí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ máa yìnyín tí everybody. In fact, kódà channel mi, mo lè dedicate ẹ̀ kó jẹ́ pé ọ̀rọ̀ yín nìkan la máa sọ tí gbogbo ayé ó máa yìnyín. It has been long overdue. Ẹni táwọn èèyàn bá rí ni wọ́n máa pè. Ẹni táwọn èèyàn bá rí, no matter how powerful he or she is, ayé ò ní pè wọ́n tiẹ̀ ní rí. Ẹni bá lóun ṣetán tó ready láti gbé àwọn èèyàn jà, àwọn làwọn èèyàn máa ń tẹ̀lé. Kódà irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run máa recognize ẹ̀. Mo ti sọ rí lẹ́ẹ̀kan, máa tó tún sọ. Nínú Quran àwa Mùsùlùmí, súrà kan wà ń bẹ̀, wọ́n pè ní Súrátù Nọ́mìlì. Àkọlé kan wà ń bẹ̀, à ń pè ní àkọlé kòkòrò. Kòkòrò wo? Èèrà àwúrèbe. Àmọye tí ò sí àkọlé tiẹ̀ nù Quran.
Ṣùgbọ́n kòkòrò kòkòrò lásán, àkọlé Ọlọ́run fún lákọ̀lé nu Quran, ó fún ní súrọ̀. Kí ló fà á? Torí pé ó ṣetán láti gba àwọn ẹ̀yà ẹ̀ sílẹ̀, kò fẹ́ kán kúkú òjijì. Ọ̀rọ̀ dẹ̀ ló sọ dolóríire wájú Ọlọ́run lálùkìámọ̀. Ọlọ́run láwọn kan wà tó jẹ́ ẹranko ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run máa sọ wọ́n déèyàn, táwọn náà máa tún wà lùjọ́ náà ní àlùkìámọ̀. Ẹranko ni wọ́n o, ṣùgbọ́n Ọlọ́run máa sọ wọ́n déèyàn, wọ́n máa gbádùn lálùkìámọ̀ bẹ́ẹ̀ déèyàn ṣe máa gbádùn lálùjọ náà. Irú wọn ni ajá àsábùkàfù wà, irú wọn ni kòkòrò àwúròbẹ yẹn wà. Gbogbo ẹni tó bá ti ń gba àwọn ìran ẹ̀ sílẹ̀ níbi ikú gbígbóná, Ọlọ́run máa ń dunnú sírú wọn o. Ọlọ́run máa wá fi ìfẹ́ wọn sí ẹ̀mí gbogbo àwọn ìran yẹn, wọ́n máa wá nífẹ̀ẹ́ onítọ̀hún. Akáláṣe àwọn àgbààgbà tí òróró ro ìlú ro ìran yẹn, wọ́n lè máa bínú pé wọ́n ló gbà wọ́n lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run máa dunnú sí tọ̀hún. Ọlọ́run máa mú ààbò ẹ̀ bá, Ọlọ́run máa fún ní okun àtagbára. Gbogbo àwọn tó bá bínú ẹ̀, Ọlọ́run máa mú wọn jẹrí. Ọmọ Ẹ̀gbá ni mí, mo máa ń fẹ́ gbà ṣe ẹ̀sánpù gbogbo ìgbà. A gbọ́ rí wípé ìdílé Lísàbí, bóyá ìdílé alágbára ni wọ́n, àwọn ò gbọ́ nù tàn. A gbórúkọ bàbá ẹ̀, àgbórúkọ yẹ ẹ̀, torí pé wọn ò ṣe ń tọ́mọ wọn ṣe, ṣùgbọ́n agbórúkọ Lísàbí tó ṣẹ́kù. Kí ló fà á? Nítorí pé ó gba ìran Ẹ̀gbá sílẹ̀ lọ́wọ́ ọkú burúkú. Oníkálukú mọ bàbá ẹ̀, oníkálukú mọ ìyá tó bí nílùú Ẹ̀gbá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bí ọmọ Ẹ̀gbá léèrè pé Ẹ̀gbá ti bo, Ẹ̀gbá kí ni ẹ́, alẹ́gbà mọ Lísàbí. Ṣé Lísàbí ló wá bí? Àmọ́ torí pé Lísàbí ti gba àwọ̀ Ẹ̀gbá sílẹ̀ nígbà tá nídìí Lísàbí, everybody wá recognize Lísàbí. Àwọn Iléṣà, àwọn Ìjẹ̀ṣà tó ń pera wọn ní Ọwá Ọbọ̀kún, Ògèdèngbé Agbégungbòrò, kí ló dé tí wọ́n fi ń kira wọn bẹ́ẹ̀, tó fi recognize ara wọn pẹ̀lú Ògèdèngbé? Nítorí pé òun náà ó gbà wọ́n lẹ̀ ni. Lágelú ńkọ́, ọ̀rọ̀ àpáta májà ń bàdàn, kí ló dé tí wọ́n recognize ẹ̀ ń bàdàn? Nítorí pé olùdásílẹ̀ ni, olùgbà wọ́n sílẹ̀ nù wàhálà ni. Nígbà tí Ṣàngó, nígbà tó kó ogun dé wá bá wọn, kí dẹ̀ ló fà á? Wọ́n ti jọ ń ṣe nọ́mà nílùú Ọ̀yọ́, Ìbàdàn àtọ̀yọ́ wọ́n jọ ń ṣe papọ̀ ni. All of a sudden, òní eégún wá sọ́jà, ibi tí ń jó aṣọ fàyàmégún lára, gbogbo wọn dẹ̀ nígbàgbọ́ pé òrìṣà léégún. Ṣàngó bá gbọ́ lọ́yọ̀ọ́ wípé wọ́n disgrace òrìṣà, ló bá gbé ogun dìde. Tí Ìbàdàn bá ń kira wọn ní Ìbàdàn máa jòrò sùn, n tó fà á tí wọ́n fi jòrò sùn nítorí ogun Ọ̀yọ́ ni. Ọmọ jẹ̀gbúnjà kára ń fọ́rí mu, nítorí pé ńgbà tí wọ́n sá lọ sókè Ìbàdàn, tí wọ́n sá lọ síbẹ̀, tí wọ́n wà ńbẹ̀, tí Ọlọ́yọ̀ kógun dé, tí Ṣàngó kógun dé, tí ò rí, tí wọ́n ò rí àwọn Ìbàdàn tí wọ́n fẹ́ parun tán rí wọn, tí wọ́n rí wọn parun, òkè Ìbàdàn yẹn ni wọ́n sá sí. Ìgbín ni wọ́n jẹ́ ń bẹ̀ àti orí ẹ̀kọ́ lóríkì yẹn fi dé náà fi ń pera wọn ní Ìbàdàn. Àfi ọmọ jẹ̀gbín karahun àfi karahun, ìkarahun tí wọ́n bá yọ nínú ìgbín tí wọ́n bá yọ nínú ìkarahun ẹ̀ ni wọ́n fi ń fọ́ ẹ̀kọ́ yẹn mu, náà fi jẹ́ àfikarahun fọ́rí mu. Nínú ìtàn tèmi ká o, nínú ìwé Reverend Samuel Johnson. Now, gbogbo àwọn ìlú tẹ́ bá rí tí wọ́n máa ń recognize àwọn alágbára, ẹ lọ wo ìtàn wọn, àwọn alágbára yẹn ti ṣe dáadáa fún wọn ni. Ọmọ Ẹ̀gbá ṣetán láti kú torí Lísàbí, torí Lísàbí ti ṣe tí ẹnìkan ò ṣe rí fúnra Ẹ̀gbá. Kódà mo máa ń sọ gbogbo ìgbà, ẹni kó wa délùú Abẹ́òkúta, tó kó wa dábẹ́òkúta, wọn bẹ́ẹ̀ bá bọ ọmọ Ẹ̀gbá mélòó léèrè pé ta ni Ṣódẹkẹ́, ta ni wọn ò mọ̀. Bọ́tẹ́ gbé ọmọ Ẹ̀gbá, ọmọ kékeré Ẹ̀gbá, ẹbí léèrè pé ta ni Lísàbí, á sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, Lísàbí òun ló gbà wá lọ́wọ́ Ọ̀yọ́, òun ló, torí pé ó ti ṣe nǹkan fún wa ni. Bí Ṣódẹkẹ́ náà ṣe jálágbára tó, Bó ṣe jẹ́ pé òun ló kó wa dé Abẹ́òkúta tó, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ tán ẹ̀. So tẹ́ bá dẹ̀ ṣetán fún wa láti gbè wá ń jà, ààrẹ, in fact, we are going to be the happiest. Inú wa máa dùn. Àwa náà ṣetán láti support yín pẹ̀lú ogun táwa ìwọ̀nba táwa náà bá ní, agbára táwa nírè, gbogbo ayé la máa ròyìn fún. Bọ̀kẹ́sì máa ń retí oṣù 6, oṣù 8, kò bá wa lára mu. A lè gbà Fúlàní pa wá tán. Ló ṣe jẹ́ pé nìkan tá a rí òní gbogbo wa yìn, òní gbogbo wa dúró tì, òní gbogbo wa acknowledge. Why must we hate you? We mustn't hate you. Tẹ́ bá ti ṣe ń tá a fẹ́ fún wa, kíákíá làwọn èèyàn máa pàlú orin dancing. Ló jẹ́ pé orin yín náà máa kọ kékeré. Ọmọdé acknowledge yín, àgbà acknowledge yín, ọkùnrin acknowledge yín, obìnrin acknowledge. Bí nǹkan ṣe sí Ìgbòho, because Ìgbòho ti ṣe nǹkan táwọn èèyàn ti rí rí. Bẹ́ẹ̀ bá jọ papọ̀, it's all well and good, ó dáa. Ó kàn jẹ́ pé mo tún ń béèrè, ṣé synergy yẹn lè work? Ìgbòho is very ready to work with you. Are you ready to work with Ìgbòho? Tẹ́ ẹ bá ti ready, gbogbo ọmọ Yorùbá ṣe tán, gbogbo ọmọ Yorùbá ṣe tán. Ẹnu ká máa sọ fún Fúlàní pé kò ní dá fún yàrá àyà yìí. Àwọn bàbá wa ti dìde, wọ́n máa kàn yín lára láìpẹ́, táwa náà máa fọ́ bùkà, máa wá ṣe bí ẹni pé kò sí irú wa mọ́. Àmọ́ tá a bá bára wa nínú dungeon tí a rí, tá a wo wájú, tá a rí èèyàn, tá a wo ẹ̀yìn, tá a rí èèyàn, tó jẹ́ pé òun nìkan láàrin, òun náà la máa acknowledge. So inú mi á dùn o. Àtẹ̀yìn alágbára míì náà tẹ́ bá wà nílẹ̀ Yorùbá, ẹ join wọn, ẹ jọ ṣe meeting, ẹ jọ fẹnu jò sí, ẹ jọ fẹnu kò síbì kan, kẹ́ fẹnu ẹ̀ jóná síbì kan. Ọ̀nà tẹ́ bá máa gbà, gbogbo àwọn security wa tó wà nílẹ̀ Yorùbá, ẹ pè wọ́n mọ́ra, ẹ ró wọn lágbára. Ìtí Fúlàní ṣe fún wa yìí ti pọ̀ jù, àfẹ́rú ẹ̀. Tó bá wọn àwọn northerners kí wọ́n máa complain lásán, káwọn náà má dìde. But ẹ jẹ́ káwa secure territory wa yìí. Babaládúró ti jọba, mélòó níjọba lè ṣe? Ṣe báwọn troop wa náà la gbọ́ tí wọ́n lọ waste dànù ní Delta yẹn? Ṣágbára wọn kà mélòó làwọn náà fẹ́ gbọ́? Wọ́n ń gbé wọn Kàdúná bí o, kan tó tó gbọ́n ẹ Kogi tún ni o, kẹ́tó gbọ́n ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá ni o, kẹ́tó gbọ́n ẹ̀tọ́ wọn tún ti bẹ̀rẹ̀ náà tí o. Ṣé níbo làwọn army wa fẹ́ dára wọn sí? Ibo làwọn security forces wa fẹ́ dára wọn sí? Ọ̀nà mélòó? Ká ní pé ibì kan ṣoṣo lógun yẹn wà, they will face it squarely and they will win. But ogun tó ń jà lọ́tún, jà ló sì jà láàrin, mélòó bí mélòó ni àwa tá a jẹ́ local ní ká pera wa? And that is where community policing comes in. Bájà ní community police ni àti rí wọn lò, wọn á ti gbèjà. That is why tó jẹ́ kán bá wa speed community police. It is long overdue ní Nàìjíríà láti establish ẹ̀. Àwa Yorùbá need láti gba òmìnira kó lọ́wọ́ Fúlàní. Ẹ̀yin Tàdé ń wò gẹ́gẹ́ bí olórí lẹ máa bá wa gbà á. Ẹ bá wa ṣiṣẹ́ lé lórí, ẹ bá wa ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ bá papọ̀ tẹ́ ẹ bá wa ṣiṣẹ́ lé lórí wa, láìnú wa dùn, a máa acknowledge yín. Kódà àwọn ọgbọ́n ò tí ẹ̀ jẹ́ wálẹ̀ Yorùbá tó bá rí pa àti get ara wa together, says who? They will never come. Nínú ìran tó yọ̀lẹ̀ jù láyé, Fúlàní wà nù wọn. Nínú ìran tó dẹ̀ ya wèrè jù láyé, Fúlàní ni. Wọ́n ṣe ya wèrè tó náà ṣe yọ̀lẹ̀ tó. Ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n gbọ́ pé lábẹ́òkúta o, ẹ wọ́n lọ káwọn Fúlàní kan mọ́nú gbó, wọ́n ti pa 30 inú wọn o. Ní Ọ̀yọ́, wọ́n bá wọn pa 20 Fúlàní o, tẹrantẹran wọn o. Wọ́n ti lọ ẹwù lọ́wọ́, wọ́n ti mú wọn Bàdàn, èèyàn 50 ni wọ́n kó. Tán bá gbọ́ bẹ́ẹ̀ rí, wọ́n máa méré mi tán yọ̀ lẹ́dẹ́ kíá ni wọ́n máa méré náà, máa sá lọ, torí wọn ò fẹ́ wọn olówó, wọn ò fẹ́ kán kú rárá, wọn ò fẹ́ káwọn kú. Wọ́n bẹ̀rù ẹ̀mí ara wọn. Àwọn dẹ́ ní kànú, wọn ya wèrè gan yàkà, ẹ̀mí èèyàn ò jọ wọn lójú rárá, bẹ́ẹ̀ táwọn bẹ̀rù ẹ̀mí ara wọn. Tọ́ bá ń gbọ́ kiri sìn pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣọṣọṣẹ́ káàkiri káàkiri káàkiri, Ìbà Gani, ẹ̀yin náà ẹ̀ sọ́ra yín du ẹ̀rù jẹ̀jẹ̀ fún Fúlàní.
Kọ́kàn dárúkọ Ìgbòho lásán, Fúlàní ó ń gbọ̀n tọ̀ sára ni. Afẹ́kẹ́yìn náà gbèjà wa débi wípé kí Fúlàní rí yín pé Gani Adams, kódà kan máa fi dáyà já wọn mọ́ wọn. Gani Adams bọ̀ kọ́ mọ wọn mérè pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún Ìgbòho sí wọ́n tó ti pàdán hàn wọ́n. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká rí yín, ẹ jẹ́ á rí yín, ẹ jáde bẹ́ẹ̀, ẹ bá wa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ní Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ nírú yín kálá léèyàn. Ó lè ní sọ, ó ní mo ṣe ń pariwo látijọ́ yìí pé ṣé ẹ rí ìmọ̀ búra wa, ìmọ̀ segregate ara wa, èmi wà báyìí, wọ́n bá nígbà tí ìyà ń jẹ wá yìí, kì í ṣe time yìí o, kì í ṣe time yìí o. Ògiri wa là ń túbọ̀ fẹ́ sí, alágbàáyé a máa kó wọbẹ̀ tiẹ̀, òun wáyé a máa ba nǹkan jẹ́. Wọ́n máa sọ pé àwọn mùmù wọn búra wọn, wọ́n bára wọn jà. Gbogbo àwọn alágbára tẹ́ ẹ̀ rí tí wọ́n yọjú lọ́dọ̀ yín yẹn, irú àwọn màmá tó gbé balẹ̀ wá jọ sí àtàwọn alágbára alágbára bẹ́ẹ̀, ẹ jẹ́ kó jáde, kó lágbára wọn fún Fúlàní, kó pàṣẹ fún Fúlàní báyìí, kó yín bò wọ́n látòkè délẹ̀. Óhó, ìbá máa ṣe o, ṣé Yorùbá ò ní ni? Wọ́n ṣàtúráyẹ̀ ń gbà Wákìlì tó yín bò wọ́n gan. Àbúrò Wákìlì kan lọ sí 2021, I could remember vividly, a lo fídíò yẹn nígbà náà. Tán lóyún kan déédéé dé lójijì wá bá wọn ṣé báwọn kan ló ṣiṣẹ́ yẹn. Where are they now? Kí ló dé tí wọ́n mórí mù? Kí ló dé tá a wùwá kí Yorùbá gbàjọ, kí Yorùbá náà gba freedom? We must protect our territory against all these cannibals animal, àwọn ajẹnirun, àwọn ajẹgunjẹran bíi ti ilé kíníhun. Àfi ká gbèjà wa, ká gbèjà ara wa. A lè lóyún ní ewélẹ̀ ká máa fọwọ́ kómi àtẹ̀yìn àti gbowó ẹwà ń bẹ̀ fún wa. Ó yẹ káwa máa fẹ̀yìntì digbí ni pé ẹgbẹ́nu sọ̀wá ní bàbá ń gbẹ́jọ́, èèyàn méjì gbàǹkangbàǹkan ní àtàwọn míì náà bẹ́ẹ̀, káwọn náà show face, ká máa hype wọn, ká máa pariwo wọn lórí social media, kí Fúlàní máa gbọ́ kórí wọn, kẹ́rù máa bà wọ́n, kẹ́ẹ̀dẹ̀rù jẹjẹ, kẹ́rù máa bà wọ́n pé ara bí yóò ṣe fojú di o. Yorùbá ti tẹ́lẹ̀ kọ́lá eléyìí o. Yorùbá tó yẹ pé èèyàn bíi 10 sí 8 làwọn ìkókò tí wọ́n wà pẹ̀lú wọn sí o. Inú wa dùn, ọkàn wa balẹ̀, ìjínigbé á dínkù nílẹ̀ Yorùbá, á dínkù kọ́, á stop ni, because tí Fúlàní bá ti kúrò nílẹ̀ wá ń sìn, tí ó sì pọ́n dẹran káàkiri, wọ́n lọ fi pààyàn kiri mọ́, before you know it, àti ẹ̀tún róúnjẹ ọ̀pọ̀ yanturu jẹ́. Ṣé ilẹ̀ Yorùbá yẹ káwa máa bá wọn kígbe bí ni? Ṣáàyọ̀ lẹ́ni ẹ lọ sí gbogbo àwọn àwádẹ lọ́lọ́run dáadáa jù nílẹ̀ Nàìjíríà wà láì yá sí, because topography wa ló dáa jù. Òòrùn mú lásìkò, ọyẹ́ mú lásìkò, òòrùn wa ò mú jù, ọyẹ́ wa ò mú jù, afẹ́fẹ́ wa ò fẹ́ jù. Ilẹ̀ wa tún wá wà fertile, kì í ṣe barren land. Àwọn ò need irrigation agriculture ká tó dáko. The funniest part ni pé ẹ tún wo types of farming táwọn èèyàn tún bẹ̀rẹ̀ nínú compound, ẹ lè gbìṣu síbẹ̀ sìn bẹ́ẹ̀ try irú ẹ̀ náà tì wo abó tí wù ni tẹ́tí. Ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ gbé pákí sílẹ̀ lẹ́ẹ̀bá ìṣe ilẹ̀ ilẹ̀, àfi kí yẹ̀pẹ̀ má kàn lára, á ti germinate, á ti máa wù níbi tí ilẹ̀ wa dà dé. Àwa dẹni tí Fúlàní ò jẹ́ kó lọ sóko mọ́, àná wa bá wọn kígbe bí nílẹ̀ Yorùbá. Gàrí wa ní kí ló ṣubú tẹ̀hún ní àwa tó jẹ́ tẹ́lẹ̀, ọ̀dọ̀ wa ló yẹ kán ti máa wá gbọ́n gàrí. Káwa náà, àsìkò tó yẹ káwọn farmers wa kí wọ́n máa gara, àsìkò yẹn náà láwa yìí. Àsìkò tó yẹ káwọn àgbẹ̀ wa kí wọ́n fẹ̀yìntì kan máa jẹun, gbogbo nǹkan ló ti gbówó lórí. Àwọn àgbẹ̀ wa bá kàn gbé dé báyìí látoko straight, ó bá di nǹkan táwọn èèyàn máa bò ńgbọ̀n bá ti wá láti region mi. Àmọ́ Fúlàní ò jẹ́ ẹ̀, Fúlàní ò jẹ́ ẹ̀. Àwa lè máa wò ká máa bára wa jà, kó jẹ́ ìbára ẹni jà yẹn ló máa fà á tírú ẹ̀ fi máa máa lọ sí i. Ó ní mo ṣe ntẹ́mi rí sọ sí fídíò yẹn nìyẹn pé well, ìdùnnú ńlá ni tẹ́yìn méjèèjì. Tó bá jẹ́ pé mo tún sọ, mo kọ, tó bá jẹ́ pé yẹn ní capital letter, tó bá jẹ́ pé ẹ ṣe tán láti jọbára yín ṣe papọ̀, ah, ìbá má dáa.
Tí ó sì pé bóyá ẹnìkan jowú ẹnìkan, ẹnìkan sọ̀rọ̀ ẹnìkan, no. Ẹ má lè sí sáwọn ọmọ ẹ̀yìn yín, ẹ má jẹ́ káwọn ọmọ ẹ̀yìn yín kó tún gbé yín lura wọn. Bàbá jọ ṣe bẹ́ẹ̀ á pé o, ṣùgbọ́n kọlọ́ ṣàánú wa o. Ntẹ́mi rí sọ sí fídíò yẹn nìyẹn wípé táwa Yorùbá bá lè get àtàrà wa together, ìbá má dáa, ìbá dáa gan o. Àjọṣoríire lágbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ò ní mẹ́rí pẹ̀lú ògo Ọlọ́run Ọba. A ní kábàámọ̀ nílẹ̀ Yorùbá. It's a welcome idea. Ààrẹ wa Gani Adams, ẹ rí i pé mo pè yín láàrẹ wa ẹ torí pé a ti gbọ́ ń tá a fẹ́ gbọ́ látọ̀dọ̀ yín lénìí. N tó wá tún kù tá a fẹ́ gbọ́ ni pé ó yá o, ẹ̀yin ọmọ Yorùbá, mo ti ṣe tán. Ah, Ọlọ́run o, ẹ̀rí ń táwọn ọmọ Yorùbá máa ṣe, ẹ̀rí ipò tẹ́ máa bára yín, ẹ̀rí iyì àtàpọ̀nlé àtẹ̀jẹ tí Yorùbá máa ṣe fún yín. Ẹ try kẹ́ bá wa ṣe bẹ́ẹ̀. Bọ̀dá mi Sunday Igboho, ẹ kú ọmọ ìfọmọnìyàn ṣe, ẹ ṣeun, ẹ kú sùúrù, ẹ kú rọ̀jú. Lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ ẹ̀yìn yín náà tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, oníkálukú akọ́ṣọ̀nà ẹnu ẹ̀ látẹ̀ní lọ. Kò sẹ́ni máa bú ààrẹ Gani Adams mọ́. Nísìnyí tá a ti gbọ́ páwọn náà ti sọ pé àfikógun mi kán náà wá dìde kí wọ́n ṣiṣẹ́. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa tẹ́ ẹ bá mi wò gbóyìn, mo dúpẹ́ o. Ntẹ́ ẹ bá rí sọ́rọ̀ yìí, ẹ bá kọ sí comment. Mo wíire àbí mi? Tí akéde ọba tó bá lu aago tán, a ní mo wíire àbí mi ò wíire? Ẹ gbọ́, ṣé mo wíire àbí mi ò wíire? Ntẹ́ ẹ bá rí sí, ó yẹ bá kọ sí comment. Láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún. Ẹ̀yin.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.